Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ni lórí ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́. A pè ní ilé ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́. A ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ nípa ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ṣíṣe ìtumọ̀ Bíbélì ó ní àkórí ẹ̀kọ́ tó fẹ́ ṣe pàtàkì jù tí ènìyàn bá ń kọ́ ẹ̀kọ́ nípa Bíbélì. Ìdí ẹ̀ ni wípé oríṣiríṣi àṣìtúmọ̀ Bíbélì ló wà. Ṣùgbọ́n ewu tó wà nínú àṣìtúmọ̀ Bíbélì ni pé àṣìtúmọ̀ Bíbélì ó lè yọrí sí nǹkan míì tá a ṣe tó jẹ́ wípé yóò fẹ́ dàbí ẹ̀sìn míì gan ni. Lónìí, a ó rí àwọn ìjọ tó jẹ́ pé wọ́n ó mú ẹsẹ̀ Bíbélì kan, wọ́n ó túmọ̀ rẹ̀ ní ọ̀nà kan. A ó rí ìjọ mìíràn tó jẹ́ pé wọ́n ó tún mú ẹsẹ̀ Bíbélì kan náà, wọ́n ó túmọ̀ rẹ̀ ní ọ̀nà mìíràn. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan tá à ń ṣe nínú ìjọ, bá a ṣe ń jọ́sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ló jẹ́ wípé nǹkan dúró dúró lé lórí òun ni ojú tá a fi ń rí àwọn ẹsẹ̀ Bíbélì tí à ń kà. Nítorí náà ló fi ṣe pàtàkì kí a mọ bí wọ́n ṣe ń túmọ̀ Bíbélì. Sẹ́yìn pé mo sọ fún wa wípé tá a bá wo ọ̀rọ̀ nínú Bíbélì tàbí pé bóyá tá a bá wo abala Bíbélì kan tàbí òmíràn, abala Bíbélì kan náà, abala tàbí ẹsẹ̀ Bíbélì tàbí bóyá orí Bíbélì tàbí ibikíbi tó bá wù ká máa kà nínú Bíbélì, tàbí gbólóhùn kan tá a bá rí gbólóhùn nínú Bíbélì, kò lè ní ìtumọ̀ tó yàtọ̀ àsí gbogbo èèyàn tó bá ń kà á. Ìyẹn ni wípé kò ní í ṣe pé nǹkan tó jẹ́ wípé màá rí ní ìsìn màá sọ wípé nǹkan báyìí ni ẹsẹ̀ Bíbélì yìí túmọ̀ sí. Tẹ́lómi ó wà dé tí ó sọ wípé ìtumọ̀ tó ní síwọ̀ nìyẹn, nǹkan tó ìtumọ̀ tó ní sẹ́mi ó yàtọ̀. Ẹlòmíì àtún wá, ẹsẹ̀ Bíbélì kan náà ni gbogbo wa ń ṣàgbéyẹ̀wò, tí ó tún wá sọ pé ìtumọ̀ tó tún ní sẹ́mi ó yàtọ̀. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, nǹkan tó túmọ̀ sí òun ni wípé a jẹ́ pé ẹsẹ̀ Bíbélì tá à ń gbéyẹ̀wò yẹn, à ń sọ wípé kò ní ìtumọ̀ kankan nìyẹn, wípé ìtumọ̀ rẹ̀ ní í ṣe pẹ̀lú ẹni tó bá ń kà. A ó sì rí wípé kì í ṣe ọwọ́ tá a fi ń mú ìwé tá a máa ń kà lójoojúmọ́, àwọn ìwé tá a máa ń kà lójoojúmọ́ náà nìyẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tí wọ́n bá kọ̀wé sí yín tàbí tó yẹ kí bóyá èèyàn ń ka ìwé ìròyìn ní ìsìn, tí wọ́n wá kọ sínú ìwé ìròyìn yẹn wípé ìdìbò yóò wáyé ní ọjọ́ Sátidé, lámọrin ò ní kà kó sọ wípé nǹkan tó túmọ̀ sí fẹ́mi ò ní wípé ní ọjọ́ iwájú ni ìdìbò wà. Kẹ́lómi sọ pé rárá, nǹkan tó túmọ̀ sí fún èmi ò ní wípé tí ó bá ṣe tó bá ṣeé ṣe ìdìbò wà ní ọdún tó ń bọ̀. Kẹ́lómi sọ wípé nǹkan tó tiẹ̀ túmọ̀ sí fẹ́mi ni pé ìdìbò ti wáyé. A ó rí wípé ìṣòro yẹn kò ní í ṣe pẹ̀lú ẹni tó kọ nǹkan yẹn sílẹ̀, ẹni tó kọ ìròyìn yẹn sílẹ̀ tàbí ẹni tó ń ṣàtẹ̀jáde ìròyìn yẹn. Ìyẹn àwọn tí ó ní ìṣòro ó ní àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yẹn tàbí tí wọ́n ń ka ìròyìn yẹn, tí wọ́n wá ń fi ìtumọ̀ tí wọ́n sí. Nítorí náà, Bíbélì ò gbà wá láàyè láti fi ìtumọ̀ tiwa sí àwọn nǹkan tá a bá ń kà. Kí ni ìtumọ̀ tó gbọ́dọ̀ ní? Ìtumọ̀ tó gbọ́dọ̀ ní ó ní ìtumọ̀ tí olùkọ́ rẹ̀, kò ń ṣe olùkọ́ o, olùkọ́ tí olùkọ́ ẹni tó kọ ìwé yẹn, nǹkan tó ní lọ́kàn. Torí pé báwa náà ṣe máa ń ṣètumọ̀ gbogbo nǹkan tí a bá ń ṣalábàápàdé nìyẹn. Ìtumọ̀ tí ẹni tó bá kọ̀wé sí wa tó bá ní lọ́kàn, ìgbà tá a bá tó mọ ìtumọ̀ yẹn, nǹkan tó ní lọ́kàn tó fà á tó fi kọ gbólóhùn tó kọ sí wa, nǹkan tó ní lọ́kàn tó fà á tó fi kọ sí wa yẹn, ìgbà tí a bá rí nǹkan kan náà pẹ̀lú ẹ̀, tí èròǹgbà rẹ̀ bá yé wa, ìgbà yẹn láṣẹ tó sọ wípé nǹkan tí wọ́n kọ sí wa o, a ti mọ ìtumọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí Bíbélì wí rí. Nítorí náà, gbogbo nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé ṣíṣe ìtumọ̀ Bíbélì ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Tí ìbá ṣe pé àṣètúmọ̀ Bíbélì wà, ojú tí ìjọ kìíní bá fi wo ẹsẹ̀ Bíbélì ló yẹ kí ìjọ kejì, ìjọ kẹta, ìjọ kẹrin, gbogbo ìjọ ènìyàn lágbàáyé, ojú kan náà ló yẹ ká fi wo gbogbo nǹkan tá a bá ń kà nù Bíbélì. Ìtumọ̀ kan náà ló yẹ ká fún wọn, nítorí pé kì í ṣe ẹ̀mí Ọlọ́run ló ń sọ wípé Èmi ó fún ọ nítumọ̀ báyìí, èmi ó fún ọ nítumọ̀ tọ̀hún, tẹ́bẹ̀ mi kan náà ni. Àti wípé ó ní ẹ̀mí ìṣípayá tó wà lẹ́yìn nǹkan tá a kọ sílẹ̀. Nítorí náà òun ló lè sọ nǹkan tí ó túmọ̀ sí, òun ni yóò sọ fún wa. Ṣùgbọ́n àwọn ìlànà wà tí a máa ń tẹ̀lé. Gbogbo nǹkan tí mò ń sọ yìí kì í ṣe àwọn nǹkan tó jẹ́ wípé mi ò tí ì mẹ́nubà tẹ́lẹ̀. Nítorí náà mo fẹ́ ká lọ sí ìwé òwe, ìwé òwe orí 4. Ẹ jẹ́ á kà nǹkan náà, ìwé òwe orí 4, ìwé òwe orí 4, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 20. Ó ní, ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, má sì jẹ́ kí wọn kí ó kúrò lé ojú rẹ, pa wọ́n mọ́ lé àárín àyà rẹ, nítorí ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Nínú bí tá a kà yẹn, tẹ́ ẹ bá wo ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22 yẹn gangan, òun ni ó jẹ, òun ló jẹ mí lógún jù. Tá a bá wo ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22, ó sọ nǹkan kan. Ẹ jẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀ dáadáa. Ó ní wípé nítorí ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà ibi tá à ń kà, nígbà tá a bẹ̀rẹ̀ sí kà, ó ti kọ́kọ́ sọ wípé, ó ní pé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi. Nítorí náà ó ń sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run, a jẹ́ pé ibi tá à ń kà yẹn, ó ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, àbí ọ̀rọ̀ Ọlọ́run. Ó wá sọ pé ká fetí sílẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹsẹ̀ 22 yìí, nǹkan tó jẹ́ kí n tẹnu mọ́ bẹ́ẹ̀, ó ní pé ó sọ wípé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. A jẹ́ wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan kan wà tí ènìyàn ó ṣe àwárí, nǹkan kan wà tí à ń wá tí a sì ní láti rí. A nílò láti ṣe àwárí nǹkan. A jẹ́ pé nǹkan kan wà nínú ọ̀rọ̀ yẹn tí Ọlọ́run fẹ́ ká rí. Nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe ṣáájú, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ láti ṣe nígbà tá a ti bẹ̀rẹ̀, tí n bá béèrè lọ́wọ́ wa wípé kí ni àwọn nǹkan tó jẹ́ wípé Ọlọ́run fẹ́ ká ṣe àwárí nínú ọ̀rọ̀ rẹ̀, gbogbo àwa tó bá jẹ́ wípé a ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí, ó yẹ ká lè dáhùn ká sọ wípé Kristi ni Ọlọ́run fẹ́ ká rí nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó farasin. Ọlọ́run fi hàn nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ ń wo ó dá lórí Kristi, àbí Kristi lọ́lọ́run fẹ́ ká rí nínú ọ̀rọ̀ rẹ̀. A ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn, ṣùgbọ́n níbi tí mò ń lọ lénìí, ẹ já lọ sí ìwé Jòhánù, ìwé Jòhánù, Jòhánù orí 5, Jòhánù orí 5, ẹ já ka ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tí wọ́n jẹ́rìí mi. Nítorí náà Jésù ń sọ wípé ìwé mímọ́ ó ṣe kí ni o, ó jẹ́rìí fún òun. Ìwé mímọ́ ó jẹ́rìí Kristi. Ìwé mímọ́, ìwé mímọ́, ó ní pé kí ni ìwé mímọ́ ṣe? Ó jẹ́rìí, ó jẹ́rìí sí Kristi, jẹ́rìí Kristi. Nítorí náà tí a bá ń ka ìwé mímọ́, ta ni Ọlọ́run fẹ́ ká rí? Kí ni Ọlọ́run fẹ́ ká kọ́? Ó fẹ́ ká mọ̀ nípa Kristi. Nítorí náà mo lè sọ pé ìwé mímọ́ yé mi bí mo bá ṣe rí Kristi sí nínú ìwé mímọ́. Kí ni ìtumọ̀ pé à ń rí Kristi? Torí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, àwọn nǹkan tí mo ti sọ nínú ẹ̀kọ́ tó kọjá ni, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n máa ṣàgékúrú wọn díẹ̀díẹ̀ nítorí pé kó lè yé wa, ká lè mọ ibi tá à ń lọ, torí àwọn ìgbésẹ̀ míì wà tá a gbé nígbà tá a bá ti kọjá bí báyìí, tó jẹ́ wípé à yóò dúró lórí wípé nǹkan tá à ń sọ yìí pé ó yé wa dáadáa. Nítorí náà a rí wípé ìwé mímọ́ jẹ́rìí Kristi. Ìgbà wo la lè sọ pé a ní ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ìgbà tí a bá rí Kristi. Nítorí náà ibi tá a kà yẹn nínú ìwé òwe tó sọ wípé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Kí ni Ọlọ́run fẹ́ ká ṣe àwárí? Ó fẹ́ ká ṣe àwárí ẹni tí Kristi jẹ́, ẹni tí Kristi jẹ́, àbí iṣẹ́ tí Kristi ṣe, ẹni tí Kristi jẹ́. Iṣẹ́ tí Kristi ṣe, ìyẹn ni ikú ẹ̀ àti àjíǹde rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ó fẹ́ ká ṣe àwárí Àwọn nǹkan wọ̀nyí. Ó ní pé nǹkan kan wà tó jẹ́ àǹfààní tá a bá ṣàwárí Kristi, tá a bá ṣí wa lójú sẹ́yìn kí bá ṣe ń sọ pé ká rí Kristi, ká rí Kristi ní ọ̀rọ̀ rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n sọ wípé kí tiẹ̀ ní túmọ̀ pé èèyàn rí Kristi. Ìyẹn ni pé Ọlọ́run ṣí wa lójú láti mọ ẹni tí Kristi jẹ́, láti ní ìgbàgbọ́ nínú iṣẹ́ rẹ̀, a sì rí bó ṣe ní í ṣe pẹ̀lú ayé wa. Nǹkan tá à ń sọ nìyẹn pé à ń rí Kristi nínú ìwé mímọ́. Nítorí náà, tá a bá ń rí Kristi nínú ìwé mímọ́, kí ni ìwé òwe sọ fún wa? Ìwé òwe sọ fún wa wípé ó ní pé ìyè, ìyè, ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Ìyè túmọ̀ sí wípé oríṣiríṣi àǹfààní tó rọ̀ mọ́ wípé ènìyàn mọ Kristi, ó ní ìyè tó ń tọ́ka sí àwọn àǹfààní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, ìyè tó ń sọ nípa rẹ̀ yìí, nípa ti ẹ̀mí ló ń sọ. Ìyè nípa ti ẹ̀mí. A ó sì rí pé ìyè nípa ti ẹ̀mí yìí, òun náà ni nǹkan tí ènìyàn pàdánù ní àtìbẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé nígbà tí Ọlọ́run fi Ádámù sínú ọgbà Édẹ́nì, nǹkan tọ́lọ́run sọ fún un ni pé ó ní pé ní ọjọ́ tí o bá jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú, ó ní ọjọ́ yẹn ni ìwọ ó kú, pé kíkú ni ìwọ ó kú. A sì mọ̀ wípé Ádámù jẹ nínú rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ pé kó má jẹ, ṣùgbọ́n ó ṣe lòdì sí Ọlọ́run, ó sì jẹun àti Éfà, wọ́n jẹ èso igi ìmọ̀ rere àti búburú, ṣùgbọ́n wọn ò kú lọ́jọ́ yẹn. Kí ló dé tí wọn ò kú? Sọ́lọ́run wa ń parọ́ ni? Kì í ṣe pọ́lọ́run ń parọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ yẹn? Tá bá kànú ìwé Genesis orí 3, a rí i pé Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Ìyẹn ni pé ó ń sọ fún wa nípa ìpínyà tó wà láàrin Ádámù àti Éfà àti Ọlọ́run. Ìyẹn ni pé wọ́n pàdánù ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, wọ́n pàdánù ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Bóò la ṣe mọ̀ pé wọ́n ní ìdàpọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? A ó rí i pé Bíbélì sọ pé Ọlọ́run á wá, á tọ̀ wọ́n wá wá ní ìtura ọjọ́. Gbogbo àlàyé yẹn tí wọ́n sọ nínú ìtàn yẹn pé Ọlọ́run tọ̀ wọ́n wá ní ìtura ọjọ́, Ọlọ́run sọ fún wọn, ó ń pè gan pé Ádámù, níbo ló wà, kí ló ń ṣe lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yẹn láti lè tọ́ka wa sí wípé ìbáṣepọ̀ tàbí ìdàpọ̀ ó wà láàrin Ádámù àti Ọlọ́run ni. Ṣùgbọ́n nígbà tí a lé wọn jáde àti pé tí a tún wá fi àwọn kérúbù síbẹ̀ kí wọ́n má bàa padà wá, ìyẹn ń sọ fún wa wípé ìpínyà ti wà láàrin àwọn àti Ọlọ́run. Ìyẹn gangan ni ọjọ́ tí wọ́n kú. Wọ́n kú nípa ti ẹ̀mí lóòótọ́ lọ́jọ́ yẹn, wọn ò kú nípa ti ara. Eléyìí ló ń sọ fún wa wípé kíkú ni ìwọ ó kú, tí Ọlọ́run ń sọ fún wọn. Kí Ọlọ́run ìsepò ń parọ́, ṣùgbọ́n ó ń sọ fún wọn wípé nípa ti ẹ̀mí o, wọn ó kú. A sì mọ̀ pé ìtumọ̀ ikú náà ni ìpínyà. Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá ń sọ nípa ikú nípa ti ara, ṣe mọ̀ pé ìtumọ̀ ikú nípa ti ara ni ìpínyà ara àti ẹ̀mí, tàbí ká sọ pé ara àti ọkàn. Bẹ́ẹ̀ náà ni tá a bá sọ pé ikú nípa ti ẹ̀mí, ìpínyà ènìyàn àti Ọlọ́run là ń pè ní ikú nípa ti ẹ̀mí, nítorí pé nínú rẹ̀ ni ìyè wà. Níwọ̀n ìgbà tó bá sì jẹ́ wípé a ti pínyà pẹ̀lú rẹ̀, a ti kú nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ bá wo inú ìwé Éfésù orí 2, nígbà tí Pọ́ọ̀lù tí ó ń kọ̀wé sí àwọn ará Éfésù, ó sọ nǹkan kan fún wọn, ó ní pé wọ́n ti kú nípa ti ẹ̀mí. Ẹ já wò ìwé Éfésù orí 2, ìwé Éfésù orí 2, ẹ já wo ẹsẹ̀ 1. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ó ní ẹ̀yin ni a ti sọ di ààyè, a sọ yín dáàyè nígbà tó jẹ́ wípé ẹ̀yin ti kú. Àá, tí ìbá ṣe kú nípa ti ẹ̀mí, bó o ní Paul ó sì máa kọrú lẹ́tà báyẹn sáwọn tí wọ́n wà láàyè wípé ẹ ti kú, nígbà tí ìṣe pé bóyá ó ń fi lẹ́tà ránṣẹ́ sí burial ground tàbí sàré? Ìyẹn ló ń sọ fún wa wípé ikú tó ń sọ kì í ṣe kú nípa ti ara. Nígbà sọ pé ó ní ẹ̀yin ti kú, nípa ti ẹ̀mí ló ń sọ. Nítorí náà, ikú wà nípa ti ẹ̀mí. Ìtumọ̀ ẹ̀ náà ni ìpínyà láàrin èèyàn àti Ọlọ́run. Ẹni tó bá ti wá gba Kristi, ẹni tó gba Kristi, kí ni ẹni yẹn rí gbà? Ó rí ìyè gbà. Bíbélì sọ pé nínú rẹ̀ ni ìyè wà. Ó ń sọ nípa Kristi. Kristi sọ, ó ní pé gẹ́gẹ́ bí baba ti ní ìyè nínú rẹ̀, bẹ́ẹ̀ náà ló fi ìyè fún ọmọ. Nítorí náà, Kristi tún sọ fún wa, ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Nítorí náà, Kristi ní ìyè. Bíbélì wa sọ fún wa, ó sọ fún wa pé tá a bá dẹtí sílẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, tí a farabalẹ̀ láti kọ́ ọ̀rọ̀ yẹn, tí a wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ láti ṣàṣàrò nínú ẹ̀, ó ní kí ni nǹkan tá a rí mú bẹ̀? Ó ní pé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà, tí a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, a ní láti ṣàwárí nǹkan kan. Kò sọ wípé ìyè ni fún àwọn tí ó ka ọ̀rọ̀ náà rárá. Ó ní ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà, àwárí tó ń sọ yẹn, orúkọ míì wà tá a máa ń pè nǹkan yẹn, wípé kéèyàn ṣe àwárí, gẹ́gẹ́ bí ìwé yẹn ti sọ fún wa, ìwé Òwe tó sọ fún wa, ó ní pé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Bó o láṣẹ wá ṣe àwárí rẹ̀? Hallelujah. Ká tó tẹ̀síwájú, ṣe mọ̀ pé nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kọjá, ara nǹkan tí mo ti fi hàn wá òun ni wípé ẹ̀mí Ọlọ́run òun lẹ̀mí ìfihàn. Nítorí náà, tá a bá sọ wípé ìgbà tí Bíbélì sọ pé wá wọn rí, àbí wá wọn rí, ìyẹn ni àwárí, àwárí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìtumọ̀ àwárí yẹn òun náà ni kíni? Ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú ìfihàn. Ìfihàn, ìfihàn náà ni ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ló ń pè ní àwárí. Nítorí náà, ó ní pé ìyè ni fún àwọn tó wá wọn rí. À ń fẹ́ ṣàwárí Kristi nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé a ní wọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run kí gbogbo èèyàn ó sì rí Kristi náà. Ó sọ wípé a ní láti wá wọn rí. Ìyẹn ni pé ká tó rí, àbí a ní láti wá. Nítorí náà, tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ìhà wo la kọ sọ̀rọ̀ Ọlọ́run débi pé a lè rí ìfihàn tí Ọlọ́run tó ń sọ fún wa? Torí pé ìfihàn yìí ló ṣe pàtàkì jù. Bó tilẹ̀ kéèyàn ka Bíbélì tó kó mọ gbogbo ẹsẹ̀ Bíbélì lórí, tí ò bá ní ìfihàn, ayé ò lè yí padà. Nítorí pé ó sọ yìí gba, nítorí pé ìfihàn yẹn ni ó di ìyè. Ó ní ìyè ni fún àwọn tí ó wá wọn rí, kì í ṣe fún àwọn tó kà á, fún àwọn tó sọ pé mo ti kà á láàárọ̀ yìí, fún àwọn tó sọ pé mo kà á lánàá, fún àwọn tó sọ pé mo mọ̀ tán yẹn. Rárá, ó ní àwọn tó wá wọn rí. Ìyè ni fún àwọn tó wá wọn rí. Nítorí náà, a ní olùrànlọ́wọ́ kan nínú nǹkan tá a fẹ́ ṣe yìí. Olùrànlọ́wọ́ yẹn, òun náà ni olùtùnú tá a mọ̀ sí Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ ó ní olùrànlọ́wọ́, òun lẹ̀mí ìfihàn, òun ni a fi fún wa ká lè ṣe àwárí. Ṣùgbọ́n iṣẹ́ wa ni láti wá, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti jẹ́ ká rí, láti fi hàn wá, toró ń lẹ̀mí ìfihàn. Ṣé ẹ ti wá rí ìgbésẹ̀ tó yẹ káwa gbé? Torí ẹlòmíì máa ń sọ yìí pé á ní pé kò sẹ́ni tó lè mọ̀rọ̀ Ọlọ́run àfi tẹ́mi Ọlọ́run bá ṣìyàn lójú. Lóòótọ́, nǹkan tẹ́mi náà kọ́ nìyẹn. Lóòótọ́, nǹkan tí mo ti sọ fún wa nìyẹn. Lóòótọ́, bí Bíbélì ṣe kọ́ wa nìyẹn pé ẹ̀mí Ọlọ́run ni ẹ̀mí ìfihàn. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé táwọn èèyàn bá ń sọ báyẹn, wọ́n máa ń gbàgbé páwa náà ní ojúṣe nínú ìfihàn tá à ń sọ yìí. Kí ni ojúṣe wa? Ó ní pé ìyè ni fún àwọn tí ó wá. Kò sọ wípé Ọlọ́run yóò bá wa wá ìfihàn yẹn. Ó ní àwa láwa. Ṣùgbọ́n Jésù ti sọ fún wa pé ẹ̀mí mímọ́ yìí, òun lẹ̀mí ìfihàn, òun ni yóò jẹ́ ká rí. Nítorí náà, nínú àwárí yìí, nínú àwárí tá a fẹ́ ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run, ojúṣe wa wà, ojúṣe ẹ̀mí mímọ́ náà wà. Tá a bá sojúṣe tiwa, a lè retí wípé ojúṣe tẹ̀mí mímọ́, nǹkan tí Jésù ti ṣèlérí fún wa pé ẹ̀mí mímọ́ ó ṣe, a lè retí pé nǹkan yẹn ó di ṣíṣe. Nítorí náà, ìfọwọ́sowọ́pọ̀ láàrin ènìyàn àti ẹ̀mí Ọlọ́run ló ń mìíràn ní ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe rí nǹkan tí mò ń sọ yìí? Ẹlòmíín wà tó jẹ́ pé ó lè má mọ bó ṣe ṣe pàtàkì tó, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ṣe pàtàkì. Ẹ mọ̀ díẹ̀ ò ní pé oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ti béèrè lọ́wọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti ń ṣẹ̀kọ́ Bíbélì. Ara ìbéèrè tó fẹ́ẹ̀ wọ́pọ̀ jù ó ní pé bó o ní Bíbélì ṣe lè yé mi? Ìbéèrè táwọn èèyàn máa ń béèrè ni Ike bóò ni Bíbélì yóò ṣe yé mi? Mo fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé mi. Èmi náà fẹ́ lè mú ọ̀rọ̀ Ọlọ́run kí n sì ní ìfihàn nínú ẹ̀. Ẹlòmíì ó gbọ́ nǹkan tí ò gbọ́ rí, ẹlòmíì ó gbọ́ nǹkan tí ò mọ̀ pé ó wà ń bẹ̀, nítorí ẹ̀mí Ọlọ́run ń ṣí ènìyàn lójú láti rí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ipa wà tó jẹ́ wípé àwa náà ó kó. Tí ipa ò bá sí tá a kò, kí ló tẹ̀mí Ọlọ́run òkùnkùn sí gbogbo èèyàn lójú ńgbà yẹn? Nítorí pé kì í ṣe gbogbo èèyàn ló sa ipa tó yẹ kí wọ́n kó. Nítorí náà a ó wá wọn. Ipa tá ó sà yẹn, kí ni a pè é? Wíwá. A fẹ́ wá inú ọ̀rọ̀ Ọlọ́run. Bó o láṣẹ wá wá inú ọ̀rọ̀ Ọlọ́run? Torí pé nǹkan tẹ̀mí Ọlọ́run ń retí páàsì nìyẹn, Kẹ́mi kó tó lè fi wa fi ìfihàn tí ó yí ayé wa padà fún wa. Ẹ á wà padà sí ìwé òwe yẹn. Ìwé òwe yẹn fi hàn wá nípa bá a ṣe wá ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé òwe fi hàn wá. Ìwé òwe orí 4 ẹsẹ̀ 20. Ẹ já padà sí ẹsẹ̀ 20 yẹn. Ó ní, ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ẹ dúró ń bẹ̀ yẹn. Ẹ já fò sí ẹsẹ̀ 22 káwo ibi tá à ń lọ. Kí ni ibi tá à ń lọ? A fẹ́ ṣe àwárí, nítorí ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí. Ìyẹn ni pé láàrin ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 22, a lè rí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tí ó jẹ́ ká lè ṣe àwárí ọ̀rọ̀ Ọlọ́run, tí ó jẹ́ ká lè ṣe àwárí ìfẹ́ Ọlọ́run, èròǹgbà rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Ẹ jẹ́ á wò ó. Ẹ jẹ́ á padà ṣẹ̀ṣẹ̀ 20 gbà yẹn. Ó ní, ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Nítorí náà ẹ jẹ́ á wo àwọn ìgbésẹ̀ yẹn lọ́kọ̀ọ̀kan. Àwọn ìgbésẹ̀ yẹn rèé láti ṣe àwárí. Kí làwọn ìgbésẹ̀ yẹn? Ó ti fún wa ní ìgbésẹ̀ kìíní o. Ó ní pé kí ni o? Fetí sí ọ̀rọ̀ mi, àbí dẹtí rẹ sílẹ̀, dẹtí rẹ sílẹ̀ fún ọ̀rọ̀ mi, sí ọ̀rọ̀ mi. Kí ló tó sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé? Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò ní ojú rẹ. Ìyẹn ni pé má ṣe jẹ́ kí ó kúrò ní ojú rẹ. Kí ni nǹkan tó wá sọ tẹ̀lé tó gbẹ̀yìn? Ó ní wípé pa wọ́n mọ́ lí àárín àyà rẹ. Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Nítorí náà ìgbésẹ̀ táwa ó gbèlélẹ̀ ní nǹkan tí wọ́n kọ síbẹ̀ yẹn. Torí pé lẹ́yìn pa wọ́n mọ́ ní àárín àyà rẹ, nǹkan tó tẹ̀lé ò ní pé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà ìyẹn ni pé tá a bá gbé àwọn ìgbésẹ̀ yìí pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí Ọlọ́run, àwọn ìgbésẹ̀ yìí ló ń túmọ̀ sí wípé mo fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run láti fi ìfihàn ọ̀rọ̀ rẹ̀ hàn fún mi. Nítorí náà ó ní fetí sí ọ̀rọ̀ mi. Ìyẹn ni pé a ní àkókò tó jẹ́ wípé àkókò báyìí ọ̀rọ̀ Ọlọ́run ni mo máa ń fetí sí. Ìdí ẹ̀ tó fi sọ pé fetí sí ọ̀rọ̀ mi ò ní pé sẹ́rí pé láyé ìgbà yẹn, láyé ìgbà tí wọ́n kọ kinní yìí, kò tí ì sí nǹkan tó jọ wípé wọ́n ń ṣe àtẹ̀jáde printing press tá a mọ̀ lónìí. Nítorí náà tí wọ́n bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa ń kà síta ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé àti tí Ọlọ́run fi sọ fún Joshua, tó sọ wípé ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ̀. Wọ́n máa ń kà á jáde ni. Ó ní pé ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ̀. Ó ní pé nínú rẹ̀ ni kíwọ kí ó máa ṣe àṣàrò. Sẹ́mi pé àṣàrò nínú èdè Yorùbá lójú tàwa ó dàbí ìgbà pé kéèyàn máa ronú lórí nǹkan ni. Ṣùgbọ́n kò ń ṣe bí wọ́n ṣe máa ń ṣàṣàrò nìyẹn ní ọ̀dọ̀ àwọn Hébérù. Lọ́dọ̀ àwọn Hébérù, bí wọ́n ṣe máa ń ṣàṣàrò ni pé wọ́n máa ń sọ nǹkan yẹn jáde. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé to mutter, to mutter something, yẹn ni pé láti máa sọ bí ìgbà téèyàn bá ń dá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tí Ọlọ́run ń sọ fún Joshua nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8 yẹn pé nígbà tó sọ pé kó máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà nígbà tó sọ pé fetí sí ọ̀rọ̀ mi, ó túmọ̀ sí pé máa sọ jáde, máa jẹ́ kó jẹ́ pé nǹkan tó máa gbọ́ nìyẹn.
Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn kò tíì sí rédíò, kò tíì sí íńtánẹ́ẹ̀tì, kò tíì sí fóònù. Nítorí náà kí wàá lóde tó sọ pé fetí sí ọ̀rọ̀ mi? Nítorí pé wọ́n máa ń sọ ọ́ jáde tí wọ́n bá ń kà á jáde ni. Wọ́n lè jẹ́ pé orí awọ ni wọ́n kọ sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn tiẹ̀ ló jẹ́ pé wọ́n máa ń ha sórí, torí pé gẹ́gẹ́ bí mo sọ, kò tíì sí nǹkan tó ń jẹ́ pé bí nǹkan bí àtẹ̀jáde, wọ́n á há ọ̀rọ̀ yẹn sórí ni. Tí wọ́n bá wá há ọ̀rọ̀ yẹn sórí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Wọ́n á máa sọ jáde, wọ́n á máa sọ jáde. Ẹ mọ̀ pé nǹkan téèyàn bá ń sọ jáde, ó ní nǹkan tí ó wà lọ́kàn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹlòmíín wà nínú wa tó jẹ́ pé a máa ròyìn pé bóyá ṣe rí ọ̀rọ̀ ọmọ ká á máa há Bíbélì sórí yẹn, nǹkan tí mi ò lè ṣe mọ́, mo ti dàgbà. Ìgbà táwa náà kéré a máa ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tó dáa ni o. Nǹkan tó jẹ́ wípé ẹ̀rí nísìn, ó lè jẹ́ pé lóòótọ́ bóyá torí pa ti dàgbà, bóyá ẹsẹ̀ bíi 10 la lè hà sórí tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan péré, ṣùgbọ́n ní ìsìn yẹn ò wá túmọ̀ sí pé ẹsẹ̀ kan, ẹsẹ̀ bíi 2 páàní lè hà sórí. Ẹ lè sọ pé láàrin ọ̀sẹ̀, ẹsẹ̀ tí mo fẹ́ wà lọ́kàn mi nílé, ẹsẹ̀ Bíbélì yìí mi ò mọ̀ tẹ́lẹ̀, mi ò mọ̀ lórí, nítorí náà mo fẹ́ kó wà lọ́kàn mi. Á wà máa tún sọ, á máa tún sọ fúnra wa. Èkínní nìyẹn tá a fi lè fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. A lè máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Oríṣiríṣi àwọn àǹfààní làwà ní ìsìn tó jẹ́ pé àwọn tó ti lọ ṣáájú wa ò nírú àǹfààní bẹ́ẹ̀. Wọn ò láǹfààní láti ní fóònù, wọn ò láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí íńtánẹ́ẹ̀tì bá a ṣe ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì yìí, wọn ò láǹfààní láti lọ sórí YouTube. Gbogbo ẹ̀ ló ti wà bẹ́ẹ̀ nísìn. A ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tọ́lọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó wà lórí YouTube channel wa tí a lè lọ láti lọ máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní pé ṣe kí ni o? Fetí sí, fetí sí. Kò sí ìgbà tó yẹ pé a ní fetí sí nǹkan kan. Ó ń sọ wípé dípò ká máa fetí sí oríṣiríṣi àwọn nǹkan tí ò ní ṣe wá láǹfààní, ó sọ pé ká fetí sí. Ó ní ká dẹtí wa sílẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, focus ní ń perú ẹ̀. Ó ní pé ká dẹtí wa sílẹ̀. Yẹn ni pé tó o bá fetí sí, má jẹ́ kọ́kàn ó wà ń bò mí. Dẹtí rẹ sílẹ̀, rí i pé nǹkan tá à ń sọ nínú ọ̀rọ̀ yẹn, bóyá ọ̀rọ̀ Ọlọ́run là ń gbọ́ báyìí tàbí à ń ka ọ̀rọ̀ Ọlọ́run ni, dẹtí rẹ sílẹ̀. Má jẹ́ kó jẹ́ wípé ò ń gbọ́ lọ́wọ́ kan ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tọ́kàn ẹ wà. Ò ń gbọ́ lọ́wọ́ kan ṣùgbọ́n o tún ń wo nǹkan míì tó yẹ pé o tún rẹ́rìn-ín sí. Ó ní dẹtí rẹ sílẹ̀. Ó wá sọ pé má sì jẹ́ kí ó kúrò ní ojú rẹ. Ìyẹn ni pé jẹ́ kó di nǹkan tí ó mọ́ ọ lára, kó di bárakú fún ọ débi wípé kójú tó kó fírí o ti mọ̀rọ̀ Ọlọ́run, o ti kà. Ìgbà míì wà tó jẹ́ wípé ṣe mọ̀ pé èèyàn lè ka ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run débi wípé yóò mọ́ èèyàn lára, yóò di bárakú fún èèyàn, bí àwọn ìwà burúkú ṣe máa ń di bárakú fún wa nígbà míì. Ṣe mọ̀ pé a lè ka ọ̀rọ̀ Ọlọ́run, a lè wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ débi wípé yóò di bárakú fún wa débẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní má sì jẹ́ kí wọ́n ó kúrò ní ojú rẹ̀. Nípa bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan tó jẹ́ wípé ẹlòmíì ò lè rí. Á bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan tó jẹ́ wípé yóò máa yí ayé wa padà. Á bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan tó jẹ́ pé ìfihàn ni wọ́n ó jẹ́. Hallelujah. Ẹ wá gbọ́ nǹkan tó sọ, ẹ wọ nǹkan tó sọ gbẹ̀yìn. Ó ní pé pa wọ́n mọ́ ní àárín àyà rẹ̀. Ìyẹn ni pé bọ́rọ̀ Ọlọ́run gan wà nù wa, tá a bá ṣọ́ra, nígbà ò bá yá, tá a bá rìn nínú rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Agbára nǹkan yẹn náà á máa lọlẹ̀. Agbára tó ní láti yí ayé wa padà, láti ṣe àwọn nǹkan tó yẹ kó sínú ayé wa, àwọn nǹkan yẹn máa máa lọlẹ̀ díẹ̀ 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 díẹ̀, nítorí pé a pa wọ́n mọ́ ní àárín àyà wa. Tí wọ́n bá rí pé nǹkan wà ní àárín àyà ènìyàn, ibi tó jẹ́ wípé nǹkan kí nǹkan ò lè dédé mú kúrò ní nǹkan tó ń sọ, torí pé àárín níbi tó wà. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.